Nítorí wípé ẹni tó bá ń ṣe oore tó ń retí ọpẹ́ ló máa retí wípé kí ló dé tí mo ṣe nǹkan yìí. Ẹni tó bá yẹ pé tó bá ṣe oore tán, kò tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó tiẹ̀ fẹ́ gbàgbọ́ ẹ̀gbọ́n, kò fẹ́ kí ẹ, kò ní mọ̀ gan bóyá o fi wu tí ò dáa bó o fi mu tí ò dáa. So àwọn nǹkan míì wà tí tó lè dùn mí tí n bá ṣe oore yẹn, tó máa ń dùn mí ni pé bí kò sọ pé èèyàn kan o, ah, nǹkan ṣe ó ti fẹ́ kú lọ hospital, kí wọ́n á da owó yẹn kalẹ̀, kẹ́ni wá padà kú. Gbogbo àwọn nǹkan yẹn ló kọ́ lè dùn mí. Tó bá ti dùn, kò ń ṣòwò tí mo fẹ́ nìyẹn ló máa ń dùn mí, bí ó ṣe pé kí ló dé tí wọ́n tètè wá síwájú mi, àti pé gbà tó ń wá yẹn, ṣé Ọlọ́run kẹ́ mi láti ṣe ń gbà yẹn, àbí ṣé mo lágbára láti ṣe? Tí n bá lágbára láti ṣe, àbí pé wọ́n ti sọ létí mi, kí wá sọ pé òkè ó dá rán mi létí o. Ó jẹ́ pé ńgbà mi tọmọ mi bá fẹ́ jíṣẹ́ fún mi, ó lè pé mò ń ṣe nǹkan lọ́wọ́, kó má lè wá síwájú mi, kí wá padà wá gbọ́ pé bóyá ńgbà tí máa ṣe nǹkan yẹn, ẹni yẹn padà ti kú. Ó máa ń jẹ́ kó dùn mí.
Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí?
Mọ́tàlá mi, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí látara kan nínú àwọn producer wa nígbà náà, Alhaji Àríyọ̀. Ó pẹ́, ó pẹ́ tí n tó gbọ́ pé ara àfáà náà yá. Ṣùgbọ́n gbà tí máa gbọ́ pé ara àfáà yẹn ò yá, tí wọ́n wá sọ létí mi, mo kọ́kọ́ tiẹ̀ mọ̀ ẹ́, mo kọ́kọ́ tiẹ̀ mọ̀ ẹ́, mo kọ́kọ́ fẹ́ ṣe nǹkan tí mo lè ṣe tí n bá ti ní, àfi tí n bá ní lókun. Nígbà tó máa sọ pé ara àfáà náà yá, wọ́n wá ní kí everybody kan ṣe máa dáwó jọ ní industry wọn. Kò sí bó ṣe lè jẹ́, ibẹ̀ làwa náà wà. Mi ò lè ká tó ṣe máa yà fáwọn èèyàn pé alásìkiri ọ̀tọ̀, èmi máa ń yan Ọlọ́run ni o. Màá ṣe máa sọ fẹ́ lómi kan ṣé orin tẹ́yìn máa ń kọ yàtọ̀, èmi ń yan Ọlọ́run ni, àwa dàbí bí ìgbà tí à ń kọrin bíi Tọ́pẹ́ Àlàbí. So bí ìyàtọ̀ ẹ̀ ni mo ṣe máa sọ fún wọn ni. Ẹni tá à ń sọ yìí kò ń ṣe pé ó produce orin àbí nǹkan kan fún mi rí, bọ́n torí pé ó tiẹ̀ wà ní industry àwọn èèyàn tí mo ti bá ṣe, àfi kí n ṣe tí bá lè ṣe náà ni. Nígbà tí wọ́n máa sọ kẹ́ tó ṣẹ̀ máa dá gbogbo owó tẹ́ fẹ́ máa dá yìí, ṣe bẹ́ẹ̀ mi tiẹ̀ ní ẹ̀yẹn gbà. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa padà wá pè mí pé wọ́n tún ní kò tún tó ẹ tún gbà. Nígbà tí wọ́n tún wá pè mí, ṣé mo kójú ti nǹkan tí èèyàn ní lọ́wọ́ gbà yẹn. Nígbà tó máa kọ́ tún ní nítorí pé wọ́n sọ pé wọn ò rówó kan kólẹ̀, tábà rówó kólẹ̀ ṣé kò ní kú? Ẹ ṣe ti kọ́kọ́ bá wa dá wọn lóhùn náà, kó jẹ́ pé nítorí pé àti ọ̀hún tí kówó lẹ̀ ni. Nígbà tá a máa rówó tó máa contact mi láti lè gbowó tó máa fún àfa lówó báyìí, tó ọlọ́jọ́ mọ̀ lọ. Owó àwọn yẹn nìkan nípèníjà. Èyí tó tún wá lè dùn mí jù láyé yìí tí mo lè sọ pé ah, mo lè ṣe nǹkan tó tún lè dùn mí, òun náà ni tàbúrò mi tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ní Tàlájà Rukaya Gawat. Ibi tájọ wà náà ni ní August, bàbá mi, ẹ̀gbọ́n mi, ẹ bá ń pe bọ̀dá Láńrè, Láńrè Caterpillar, Láńrè Caterpillar, fáǹsì Òṣùpá ni. Bá ní ṣé o mọ̀ pé Láńrè tó ní pé yẹn ń bó ló wà, ó yá máa bọ̀ wá bá mi ní wá bíbá. Bọ̀dá náà bá pe bọ̀dá náà, bọ̀dá Láńrè, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni, ọmọ kan wá bá yín pé òun ń ṣe dredging omi kíní lọ ní side ọ̀dọ̀ yìí, òun dẹ̀ wá bá yín ipe nǹkan kan machine yín, kí ló ń ṣẹlẹ̀? Àbúrò mi ni, ọmọ bàbá wa ni, ẹ ọmọ bàbá ni, ah, kò jẹ́ sísọ òun bá ti ṣe nǹkan yẹn. Màá ní ẹ ṣe ó dẹ ẹ wá rí mi, mo wà nílé o, àbúrò mi tẹ̀ ti fẹ́ rí ẹ, inú mi dùn sí ẹ. Mo ní ọ̀kẹ́, mo wà nílé lábò ọwọ́ bọ̀dá náà mo ti ra eléyìí fáwọn parent mi níta wá. Gbogbo àwọn star máa ń wá bọ̀dá yẹn wá sínú ilé gbà. Bọ̀dá yẹn kọ̀ gbọ́ pé wọ́n ní mo fẹ́ tún gbogbo ilé kí bàbá ṣe, pé gbogbo àdúgbò yẹn mo ti ra àwọn ibìkan bẹ́ẹ̀, mo ti fẹ́ tún gbogbo ẹ̀kọ́. Bọ̀dá yẹn wá sọ pé wọ́n náà ń wá ibìkan, ó yá, èló ló ní wá kí n fún ẹ ní bíbáyìí. Bọ̀dá náà wá wá bíbáyìí pé ṣé ilé náà ló ti tún ṣe tó tó báyìí? Ó dá, kí ló fẹ́? Ọba mi, bọ̀dá náà wá ní òkè má ṣe fún. Bọ̀dá náà bàbá mi dá alájà lóhùn, bá fún alájà lówó, ń fún direct, mo fún yàn nítorí pé ọlọ́run ẹbí tèmi náà làlájà Rúkà Gawat. Ẹ má kó fún direct, ẹ bá ti kó fún yóò lọ fi tọrẹ o. Tẹ bá máa bí ń sìn, wọn sọ fún òun, ẹ̀yin ẹ sọ pé ẹ bá mi yá ni kó lè dá padà. Tó bá dá padà fún yín, tẹ ìjọ tó bá ti ní òun dá padà báyìí, èmi ò wá sọ pé mo bùn ni. Alájà wa fi gbogbo wọ́n ṣe send owó, send ẹ̀ sórí kíní mi. Mo wá sọ bọ̀dá láyé pé ẹ ṣeun.
Lọ́jọ́ náà wọ́n sọ pé ńgbà tóun ò bá lówó láti ṣe iṣẹ́ yẹn, pé èmi lè ṣe. Èmi máa sọ pé láyé mi ò ní ṣe wẹ̀, ah, mo ò ní ṣe wẹ̀. Àṣé bí tí mo ti ń sọ, àṣé alájà ó ká wa pẹ̀lẹ́ ni tí mò ń bá sọ lọ́wọ́ pé mi ò ní ṣe wẹ̀ láéláé. Àbúrò mi nà, kí ló dé tí mi ì lè wá bí òṣèlú tí ó fi ṣe kàn yìí? Ìmọ̀ awowó yẹn fún àti Rúkàyà Gawat àti bọ̀dá Láńre ọ̀hún tí wọ́n tá àjọ bá wọn sọ̀rọ̀ business jọpọ̀, àwọn méjèèjì, ìjọ mẹ́jọ péré, ìjọ kẹjọ síra wọn náà lọ́jọba lọ́wọ́ ra wọn, tí Láńre yẹn náà fi jẹ́ pé Ọlọ́run ẹ ti rí ìjọ táwọn ẹni tó bá súnmọ́ yàn bá jáde láyé tó lérò, ọjọ́ yẹn ni èèyàn máa ń rántí pé, ah, ó tóbi o, àmọ́ kó tóbi o, ilé pọ̀. Àwọn tí ń bá fún fowó ṣe ń gbà mí tí òun ló máa ń jẹ́ kémi ronú. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn.